Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A ò rọ́jọ́ yẹn mú solókùn.
Màmá ni wọ́n máa fi ẹsẹ̀ rajó tí wọ́n bá ṣe ń gé àkàrà òyìnbó yẹn tán.
Adékọ́lá gọ̀lúgọ̀.
Náà.
Mo àwọn wù mí ká ṣe kinní kan.
Ọ̀rá.
Tí o mọ̀ pé ní màmá wa pé 70.
Láṣẹ Ọlọ́run.
Ojú ló pé yìí, ojú èèyàn ló pé yìí, ojú àwọn ọmọ aráyé rèé. Wọ́n wá bá ìyá wa ṣe 70. Gbogbo àwa tá a wà níbí, bóyá ó tẹ́ wa lọ́rùn. Ẹ jọ̀ọ́, kí ló fariwo? Ẹ lọ mú wá.
Ẹ mama ẹ̀hẹ́n. One Dájú òkùtì.
1,000. Ẹ òkùtì.
Láàrin. Dáadáa. 1,000.
1,000.
Ẹ fi sílẹ̀.
Ẹ fi sílẹ̀.
Wọ́n bóyá lẹ́yìn.
Ẹ wọ́n kò fi sí wọ́n bẹ̀rẹ̀ wọ́n bẹ̀rẹ̀. Wọ́n ní jẹ́ o.
J S
S
U S. Ẹ fún wọn ní àtẹ́wọ́, àtẹ́wọ́.
Ńlá tó nílẹ̀ yóò wà òkè.
Men on stage, men on stage.
Adébólù ẹ̀ẹ́dẹ̀rẹ̀ yẹn bolẹ̀. Adébólù ẹ̀ẹ́dẹ̀rẹ̀ yẹn bolẹ̀. Ẹ̀ẹ́dẹ̀rẹ̀ yẹn bolẹ̀.
Men on stage, men on stage. Nígbà yìí tí màmá bá ti kúrò ní àkàrà òyìnbó, wọ́n máa bọ́ sí ìyàrá, wọ́n máa fi ẹsẹ̀ rajó, ayé wọn sí, ẹ má jẹ́ kí akẹ́kọ̀ọ́ rọ̀ lórí sọ̀rọ̀ ọ̀tà mi. Photographer, oya, one by one, one by one, one by one.
Àṣà ìdẹ́jọ́ tútùlù wá gba kínní lọ́wọ́ mi kí wọ́n àti àrígá kí máa túbọ̀ ẹ̀ lọ.
Ká túbọ̀
Òun ṣáà ti rí màmá ìyá nurse Beatrice Arinsola, àwọn náà fẹ́ jó báyìí.
Wọ́n fẹ́ jó.
Ẹ jẹ́ kí wọ́n mọ̀.
Ara mi rírí. Ó mo jẹ́ orúkọ ẹ̀. Ó mo bá dáhùn.
Aláwìyé wọlé wẹrẹ.
Aláwìyé wọlé.
Oògùn àfọ́dù pọ̀ jù.
Ó mo tún ti jẹ́ bẹ́ẹ̀.
Orí ẹ̀ ò ní burú láyé tó wá.
Amina.
Ẹlẹ́dàá ò ní dábàdàn.
Amina.
Ìyá náà sí ọ̀.
Ó.
Èmi ẹgbẹ́ tí ewé bàbá yìí.
Ah. Adójú ewé kọ́ yìí, adójú ewé kọ́ yìí. Adójú ewé pàdé lé.
Ìyá náà sí ọ̀.
Ó.
Ò ní fojú sunkún ọmọ.
Àmì o. Ee, ó wọ̀, ó wọ̀.
Ò ní fojú mọ sàárẹ̀ ọmọ.
Àmì ojúkọ́, ojúkọ́.
Ọwọ́ ẹ̀ méjèèjì ò ní fi sìnkú ọmọ.
Àmì, àmì.
Ẹsẹ̀ méjèèjì wọn ò ní mú ẹ lọ síbi tó bá ti
Àmì, àmì. Ee, wọ̀, ó wọ̀, ó wọ̀, ó wọ̀.
Ìyá náà sí ọ̀.
Ó.
Ìyá náà sí ọ̀.
Wọ̀, mo tún ti wọ̀ bẹ́ẹ̀ náà.
Mo pè é sí pé kó o máa jẹun ọmọ tó máa fi délé.
Àmì, àmì.
Mo pè é sí pé kó o máa jẹun ọmọ ní.
Ee, ó wọ̀, ó wọ̀, ó wọ̀.
Bàbá
Kúrì, kúrì, kúrì.
Afọ́d.
Ẹ jẹ́ kí ló ní ká ṣe.
Kí ìyá náà sì wá jó. Lórí bí aláwìyá mọ́dà ti dé, àwọn ajọ́gba Jésù rèé.
Àjọgbà Jésù.
Mo ti yó.
Ó dàbí kó ti wà ókè.
Àwọn Adégbòdù rèé.
Adégbàjé Adégbòdù.
Má dàrú. Adégbòdù pàṣẹ sálámẹ́dà. Ó wọ́n ṣẹlẹ̀.
Adégbòdù versus Adégbà Muhammad. Àbí
Ẹ jọ̀ọ́, everybody lọ jókòó, ẹ jọ̀ọ́, lọ jókòó, ẹ jọ̀ọ́, everybody go and sit down.
Ṣe.
Adéọlá o, tó ń wáyọ̀ ọdún. Adéọlá máa iṣẹ́ mi, wọ́n wáyọ̀ ọdún. Ajá tó dùn. Ajá tó dùn. Aláàjì Jamiu ní ìtura kí Mọ̀ṣúdì. Mọ̀ṣúdì. Olówó owó lórí ẹ̀. Ìyàwó mi afọ́. Àbúrò kúlẹ̀ mọ́ gbádùn ẹ̀ lókè kí ẹ̀ o. Mọ̀ṣúdì. Mọ̀ṣúdì. Olówó owó lórí ẹ̀. Mọ̀ṣúdì lọ́rọ̀ ajé ajé lọ́rọ̀ wọ́n ti jí lówùrọ̀ yìí òtẹ́lẹ̀ ẹ̀ta sọ̀rọ̀. Mọ̀ṣúdì nígbà wọ́n rí ẹ̀ Mọ̀ṣúdì orí owó. Àkàbí ọlá láti kékeré ló ti ń ṣọdẹ. Láti kékeré ló ti ń ṣọdẹ. Òtún wà dàgbà tán, òtún ló gbèsè ọkọ̀ ìṣà. Òtún wà dàgbà tán, òtún ló gbèsè. Ọba dákun wá àbọ̀bọ̀ orí wọ́n ṣúdì. Ọba dákun wá àbọ̀bọ̀ orí. Ọba kì í túra kì í túra kì í. Ọba kì í túra kì í túra kì í. Túra kì í lókè túra kì í. Ọba Adéọlá lè bí àṣà túra kì í. Ọkọ Adéọlá lè bí àṣà túra kì í. Ó ti lọ́wọ́ ẹ̀bá kí bọ́dà mi ara àbíkà mi èrè àsàlátù. Ẹ̀bá kí dàda èrè àsàlátù. Bàbá yọlá mi àìsà. Adéọlá mi àìsà. Adéọlá mi àìsà. Àwọn aláàjì náà ṣùúrì. Ṣùúrì. Ìyábọ̀ ká fọ́ lọ́wọ́. Lọ́wọ́ lọ́wọ́ ìyábọ̀ bá kọ́nikọ́ni. Àbúrò tuntun àbúrò mi níbàdàn. Àbúrò mi ni ìyábọ̀ bòde. Ó yá jẹ́ ṣe láì jẹ́ sọ pé ìyábọ̀ dé ló jẹ́ yìí o. Kí ni máa fi fún un? Ìgbàgbọ́ lásán láti ó sọ ìyábọ̀ dé ló jẹ́ yìí. Kí ni máa fi fún un? Ìgbàgbọ́ lásán láti fún. Bàlájà ìyábọ̀ dé ló jẹ́ yìí o. Kí ni máa lákòókò ìsọdẹ́gbẹ́dùn láwa yìí? Kí ni máa wí fún ọ? Bàbá lásán láti fún ìyábọ̀ tó ṣe. Ìyábọ̀ dé ló jẹ́ yìí. Adéọlá Aisha ṣe. Àyàtúrà kí bọ̀ ṣubú. Àyàtà tẹ́yìn láṣẹ yìí. Débi fi gbòòrà. Ọlọ́run dàkún kó má fàṣọ ilẹ̀ kákí. Aṣọ yìí tí kò fi gbòòrà. Ọlọ́run dàkún kó má fàṣọ ilẹ̀. Bọ́lá òkú àti ìgbèrè ìjà ìyábọ̀ kí ló wíwá ẹ̀ tó ń bínú sí? Bọ́lá àti ìgbèrè ìjà ìyábọ̀ kí ló wíwá ẹ̀ tó ń sáré fún? Fìmí lọ́kàn balẹ̀ sáà ti yàtọ̀ mi. Ó ti ní gbẹ̀yìn kì í dápátápá nígbà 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 ní. Àwíyé ti dé ohun tó bá ń wọ̀ ní lọ́nà òṣè Ọba tí ó ṣe é ti lóòrùn láàbà ẹ̀jẹ̀ àwọn ẹ̀jẹ̀ àwọn òṣè àdúgbò.
Àwọn olórí ìdáwó kẹ́yìn lọ sọ pé orí ti bá kò sókè.
Àwọn tó máa ń lò orí ti bá kò sókè.
Ẹni omi tèmi ó ẹlẹ́bí àwọn mi náwó. Ìyá bá dé ọ̀pọ̀ lórí. Ìwọlé bí àwọn mi náwó. Ìwọ́n tún débi ní sísọ fún. Ìyá bá dé mi ló náwó. Ẹ kì í yàgò ní ọ̀pọ̀. Ìyá bá dé lórí tèmi. Ìyá bá àwọn tèmi náà kẹ́yìn náà sọ pé orí ti bá kó sókè. Túndé mi ní ìdìbò ọ̀yìnbó Túndé. Bàbá tó bá ní tèmi ní sàfojú sí, fojú sí máa bọ̀rọ̀ mi. Ìwọ ìyàbọ̀ ọ̀dẹ̀ ọ̀pọ̀. Ọlọ́lá ló ní tèmi. Túndé bá kéjì tó àkìlẹ̀ fọmọ ìyá.
Láyé àti àánú láyé ọlá àti àánú tí wọ́n wá bá wọn nìbò.
Ọlọ́run Ìjọ ìjọ Ọláyíwọlá pẹ̀lú àánú mi fojú sí. Fojú sí yẹ́ ti rí àbọ̀ mi ọlọ́mọ ẹ̀. Fojú sí bí kò bá pa ilé fojú sí. Fojú sí máa gbọ́ná máa kẹ́kì tó àkìlẹ̀ fọmọ ẹ̀dá. Ó ti wà lákọọ́sílẹ̀ pé àwọn ọmọ ló. Lẹ́lò lẹ́lò. Ojú sí ọmọ tìjẹ̀bú aláàrẹ̀ ọmọ lọ. Ìjẹ̀bú jàárẹ̀ ìbàjòjì ọwọ́. Àjòjì tó bá wọn kúrò ó ní Ìjẹ̀bú ẹ̀kọ́ tó ń fi irú wọn ṣe. Àbíjú ọjà parí kẹ́kẹ́kẹ́ ọmọ ọjà wà á máa jọjọ. Ọ̀gùn ṣọ̀ṣọ̀ dé rẹ̀ ń wá fíjú wọlé. Fojú sí máa pọ̀rọ̀ ní Ìjẹ̀bú. Ọmọ ti jẹ̀bú aláàrẹ̀ mi ara wọn. Ìsẹ̀yìn ìjọ ìjọ Ọláyíwọlá kókó sẹ́yìn tọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.